Jí mi sọ̀rọ̀ lórí ọ̀kúta kan, kó yẹ kó mọ̀ nípa rẹ̀, kó dẹ̀ ṣọ́ra rẹ̀ torí ọ̀kúta bá. Nínú Mátíù orí 21, kó bá wo ẹsẹ̀ 44 lébẹ̀. Bíbélì wí pé ọ̀kúta kan ẹ̀ àkọ́jẹ́ pé ọ̀nì kan bá ṣubú lù ú, ìṣe lọ nìní, ìṣe la wó. Ṣíwọ́dẹ̀ rọ́kúta kan náà lọ́tọ́ àti kọ́ sílẹ̀ ráyé ti gbà wípé èsùn àyè kò yóò jáde lọ́ra rẹ̀, èsùn àyè kò yóò ṣe, èdè sùn burúkú kò yóò ṣe, ọ́ dáhùn ohun àrèkàsí onírú ọ̀kúta bá lè jẹ́ lójú èèyàn ọmọ ènìyàn. Ṣùgbọ́n Jésù wá ṣàtẹnumọ́ wí ọ̀kúta o, ọ̀nà méjì ló ṣe ọ̀ra rẹ̀ ní ti yọ̀ jẹyọ. Ọní bá kọlu òkúta nì, ẹbí ìgbà kan yàn lásídẹ̀ǹtì ní kéèkú, irú ọní bá á wó palẹ̀. Ṣùgbọ́n ọní bá ṣàrìlé àǹfààní àti bọ́ kọ̀kúta nì kọ́ bá yá kọlù ẹ́ irú ọní bá ìṣe lálọ́ jígí jígí jígí. Irú burúkú bẹ́ẹ̀ yìí ni, àjálù bẹ́ẹ̀ yìí ni, ẹ àjópin tẹ̀rẹ̀ o. Lónìí, jími yàsá kàkàn lébẹ̀. Wí ọní kì í ọ̀kúta nì kọ́ bá ṣubú lù. Jími kọ́kọ́ ṣàlàyé yìí nì ọ́. Wí irú ọní bá, wí ṣe láàlọ́ jígí jígí jígí. Ké ò túmọ̀ rẹ̀. Èyí ni túmọ̀ sí pé Jésù Kristi kẹ́ ṣe àpáta ìdìgbòlù. Ó gan ní pàtàkì igun ilé, kí ọmọlé hàn, kí ẹ Júù hàn, kí ẹlẹ́sìn hàn, kí ẹ eléwáyé hàn, kàn ti kọ̀ sílẹ̀. Jésù ni. Kọ́ bá o májẹ̀mú láéláé wàá rí kà lébẹ̀, wí òun lé àpáta kò wé lé ọmọ Ísírẹ́lì nínú aginjù, ọ̀rá rẹ̀ náà ti mómi, kì í gbèjà rán, kó dáàbò ebò hàn nínú májẹ̀mú láéláé lè yìí ni. Nínú májẹ̀mú tuntun náà bá fúnra rẹ̀ gan, ẹ ṣàlàyé ọ̀rọ̀ òkúta kìgbé wí lónìí. Wí ọ̀nìkọ́ni kọ̀kúta ọba ti kọlù, kèṣe akọlù, akọlù nìní nípa agbára lílá, agbára tòkè akọni, kò jẹ́ pé èsùn ká agbára nì kẹ́ẹ̀yọ̀ kẹ́ẹ̀yọ̀ kọlù. Èdèdè kọlù ìlú, kọ ìlú ni, ṣùgbọ́n akọlù ọni kò jẹ́ pé ọkọ̀ sílẹ̀, akọlù ni ọkọ̀ jẹ́ pé ọkọ̀ ọ̀rọ̀ ìrere àǹfààní ìgbàlà ọkàn kò mú kó ọmọ ẹ̀dá, kò métí rẹ̀ kò dí, kò wí wọn á gbọ́rọ̀ Jésù. Ikú bá kàn gbọ́ gan, wọn á mú lò bí òun gẹ́gẹ́ bí ọ̀nìkan, kó yá ronú padà ẹ̀ṣẹ̀ òun, òun ti kọjá pélé hàn ni. Ọlọ́run rọ̀ títí títí tí, èèyàn ló wàásù wàásù títí títí tí Jésù ọmọra hàn lójú àlá, lójú ìran, síbẹ̀síbẹ̀. Àìké kó lọ́nà òun, àìké yàgò, kẹjẹ ń lọ síbi kùn ín mú. Irú ọni bá lùgbà kúkú bá dé, lùgbà kàjálù bá dé, kí Jésù bá ti kọlù, ẹ̀san ni a gbà o. Torí náà mo yá mú rọ̀ lónìí o. Mo jẹ́ àpáta òdìgbèlú, mo jẹ́ kọlù ọ́. Mo mú nípa gbá sínú ẹ̀ṣẹ̀ rẹ, mo jẹ́ ya ń ro ọ́ yígí yígí. Owó ọlẹ̀ bá dá fúnra rẹ kọ́ mọ̀ọ́mọ̀ ronú padà, kọ́ talà kò nínú òbínú Ọlọ́run. Kété ọkọ̀ mi ṣògo ni, kété ọkọ̀ tẹ kakulétọ̀, kọ́ bọ́ lọ ń ro lọ́ọ̀yà ni. O. Kó bá ti pẹ́ jù, ẹ̀san ni àgbà o. Kó bá ti pẹ́ jù, ìgbà kan pẹ́ jù kó Fáráò, àárín agbami òkun lérè à, òkun pupa. Ibẹ̀ ni Jésù ń rú ṣuṣuṣuṣu sí. Ibẹ̀ ni àpáta ìdìgbòlù, ibẹ̀ ni ti rú jígí, jígí, jígí. Torí pé ọkọ̀ àǹfààní ìrere, àǹfààní ìgbàlà ọkàn k'Ọlọ́run mú kó. Mọ̀ jẹ́ pé ọ o, kó tètè ọ gba àǹfààní. Mọ̀ jẹ́ pé ọ o, kó tí ronú padà, kó tí gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Torí pé ọní bá kọ́ Níjọ́ ìdájọ́ àbí lùgbì kẹyìn kọ̀kúta nì kó bá ṣubú lu ọ́ nìní ẹ́ jígí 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 ni àárín kankan mú lọ́ra rẹ̀. Agbára mélòó sọ̀ ni? Okun mélòó sọ̀ ni? Ẹ̀ bá dáa, ẹ̀ bá yẹ ọ́ lọ́mọ yẹni bá lónìí. Kọ́ mọ̀ọ́mọ̀ rẹ rà rẹ sílẹ̀, kó ronú padà ẹ̀ṣẹ̀ níbikíbi kan bá ti gbọ́ bá ẹ gbé òrẹ́ sẹ́gbẹ́ ná, búkò rẹ sẹ́gbẹ́ ná, gbé kété dúkìá rẹ, gbé hàn ní sáká kan, kó kọjú sí Jésù, ikọ̀ asọ̀dọ̀ òun ẹ ikọ̀ jẹ́ àsọ àsọyé pọ̀, nítorí pé kó ti wù kẹsẹ̀ rẹ pọ̀ tó, ẹ̀ à funfun bí ẹ̀gbọ̀n òwú, ẹ̀ à funfun bọ́yá ṣe lè pọ́n bí àlárì, ẹ̀ à funfun gbòò bí òjò dídì. Ikọ̀ bá fẹ́ ẹ̀ kò lè ṣetán, ìwà jẹ nínú ìrẹ̀lẹ̀ náà, ire ìgbàlà ọkàn òun lọ́lọ́run mú tọ́ á lónìí o. Mo dódùgbà kan Ọlọ́run á bínú sí ọ, ká lọ jígíjígí. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, àbọ̀rọ̀bá wí sọmọlúàbí kọ́ bá ti dénú rẹ̀ sí kọ́ àdè òdìdí ire o.